Don't leave o. GM Entertainment.
Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o, ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 ye. Saghe rhunmwuda mwẹ emọ ni sanda ghi gban o, ne ọ ye ẹtin ya si ebọn dọndọn vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ zin egbe. Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o, ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 o. Saghe rhunmwuda mwẹ mu iyeke da uye, ne ọ ye ẹtin ya si ebọn dọndọn vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ tin kẹre. E brother kpa wa tie mwẹ dọ, wa sẹ ne iwẹn mwẹ nẹ ghi fo vbe egbe khian. I na wẹ ne ọ na erhunmwu, ne eghian ghẹ wẹ miẹn khian sẹtin zẹ vbe egbe. Brother ne ọ ye bẹghe ye owa ghe ọ ghi te gha wẹ iran ghi rre ne ebe. Wẹ wẹ ne I ghẹ guan yọ na o, brother o. Imọto na gua ghe ne a mu ye ka ọkpa, ne ọ ya gbe okhuo ne ọ fi eka gbe ọmọ ẹdẹrriọ. Wẹ wẹ ne I ghẹ guan yọ na, te I guan yọ. Sister ne ọ ye ẹtin ya gualọ igho, ne etẹn ya miẹn kẹre, okiekie ghi ra da ẹmwẹ ọmọ yi. Ah, Tọki ivbi na ye emwi rre, ọ gha gbe itu ma ghẹ mwẹ wa nọ o, ghereghere arua ne ọ mu ye ke da ye. Ne ọ ya ka NYSC rre, tọ ghi ki bata ye otọ ke la imọto, wa wẹ ne I ghẹ guan yọ na, brother o. Mẹ yẹn khian te fi, ọ mu uzo sisi da mwẹ, ọ mu kọ e dagbe, erriọ Osa ya gbe igbinna na dẹghe o. Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o, ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 ye. Saghe rhunmwuda mwẹ emọ ni sanda ghi gban o, ne ọ ye ẹtin ya si ebọn dọndọn vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ zin egbe. Ne ọ rhie odugbo ne ọ mu ye mwẹ khian o, ne ọ rhie odẹki ne ọ mu ye mwẹ khian o. Saghe rhunmwuda mwẹ mu iyeke da ghi gban o, ne ọ ye ẹtin ya si ebọn dọndọn vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ zin egbe. Ẹ i rhie brother ni te ye, ne ọ ya sila wa ọgbọn o, a ma ye vbene ọ ya. Brother kpa wa tie mwẹ dọ, wa sẹ ne iwẹn mwẹ nẹ ghi fo vbe egbe khian. Ẹ i rhie sister ni te ye, ne ọ ya ghẹ wẹ wẹ ko sẹ owa o, a ma ye vbene ọ ya. Brother ne ọ ye bẹghe ye owa ghe ọ ghi te gha wẹ iran ghi rre ne ebe. Any man or woman, wẹ wẹ ne I ghẹ guan, waka bad for my matter o. Dem go waka lost. Imọto na gua ghe na mu ye kọkpa. Dem go waka lost o. Any man or woman turn into animal for my sake o. You go waka lost o. You go waka lost o. Ọda nọ ke ye otọ ba mwẹ mwẹ o. Aro da nọ rran ye otọ ba mwẹ mwẹ o. Obọ da ne u viọ da wẹn ba mwẹ mwẹ o. Okhian da ne u khian nẹ ma ba mwẹ mwẹ o. Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o. Ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 ye. Saghe rhunmwuda mwẹ emọ ni sanda ghi gban o. Ne ọ ye ẹtin ya si ebọn dọndọn vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ zin egbe. Ne ọ rhie ọghe ọbo ba mwẹ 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 o. Ne ọ rhie ọghe ohẹn ba mwẹ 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 o. Saghe rhunmwuda mwẹ mu iyeke da uye. Ne ọ ye ẹtin ya si ebọn dọndọn vbọ, emwi ne ọ miẹn vbe owe ne ọ te kẹre. Ghe vbe ọ si agbo khian o, ọ khian ya gbe ba mwẹ mwẹ. Ghe vbe ọmọ ọghọghọ khian, ọ khian ya gbe ba mwẹ mwẹ o. Ẹ i vbe owe kemwikemwi ba mwẹ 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 nọ. Ọ rhie foto mwẹ khian, ọ gha yo ghẹ ghi dee.